Oníyọ̀ padà lọ bá bàbá yín o, bàbá yín ti ń gbé fọ́tò ẹ̀ kiri.
Àmín.
Bàbá rẹ̀ ó padà mú ọ̀dọ̀.
Àmín Ọlọ́run. Ah, òun àti colleague ni òun àti daddy wa báyìí, wọ́n jọ ń ríra wọn ni.
Ẹ yóò padà kó sọ́dọ̀.
Ahan.
A sì máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ti ṣẹlẹ̀ o, ìyá arábìnrin tí a mọ̀ sí Ojú Abẹ, ìyá rẹ̀ ti sọ̀rọ̀ o. Ìyá rẹ̀ sọ̀rọ̀ wípé ó ní bàbá wọn tí Lizzy Anjorin tó ń gbé fọ́tò rẹ̀ kiri lórí live tí ó ń ṣe, ó ní bàbá wọn òun yóò padà mú Lizzy sọ́dọ̀. Ó ní wípé ó ní bàbá wọn yóò mú Lizzy sọ́dọ̀ o, torí wípé bàbá wọn ti kú. Ó ní kò ní pẹ́, láìpẹ́ láì jìnnà, ó ní Lizzy Anjorin ó máa padà lọ bá bàbá wọn. Ẹ̀yin èèyàn wa, àwọn ọ̀rọ̀ tí màmá Ojú Abẹ sọ nìyí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu màmá yìí.
Ẹ fọ́tò rẹ̀ ti ń gbé kiri, wọ́n fẹ́ lọ bá Ajamsa ni.
Ẹ kájọ lọ bára wọn. Àmín.
Ẹ, ṣé ìgbà tó wá ń sọ pé kí tọ̀ pé tọ̀ dákọ̀ mi pé mo bó ṣé ọmọ ṣépè lọ́mọ mi àtọmọ ọmọ mi kí n fàdí pọ́ lórí kí n pọ́ ṣeun.
Ẹ bá mi bí.
Èmi ò mọ Lísì o, Lísàdì. Lísàdì tá ń pè Lísì.
Ọkọ mi, ọkọ mi o, ẹ máa gbádùn.
Ẹ lẹ́ o.
Ẹ bá wa online o, prayer time ti fẹ́ tó. Ẹ̀yìn ọkọ mi ṣe máa lè join. Ó ní kí ẹ ó ní kí ló wọ́n ní kí ó lé dé tí màmá rẹ̀ fi sọ̀rọ̀. Tó bá ti kàn gbá tiẹ̀, tó bá ti lọ́ fọwọ́ ọmọ rẹ̀ gbé ọmọ rẹ̀ sin, ìwọ má sọ̀rọ̀. Sọgbọ́n ìwọ wèrè olórí burúkú yìí pé à egbò òdìbí tiẹ̀ ó lọ gbé ìyá rẹ̀ wá. Èmi tó ní wọ́n gbé sin, èmi níyà ó sì lémi náà tó gbọ́mọ mi sin, èmi náà sì mo tún má jáde ńgbò bá ti dibi tiẹ̀. Olórí burúkú olòṣì làlálàá kò mọ̀jú ká máa láyàn lọ. Tó bá ti kan tiẹ̀, tó bá ti lọ́ọ́ fọwọ́ ara rẹ̀ gbé ọmọ rẹ̀ sí, wọ́n má sọ̀rọ̀ mọ́ra bẹ́ẹ̀ kọ́ gbà á. Olòṣì, ìwọ mú mọ́ra báyẹn, kọjọ́ ṣiṣẹ́ nù gbèsè ayé rẹ̀, kọ́ wá máa wòran, kọ́ wá máa éèlì ẹ̀ pé tó bá ti dìgbà tiẹ̀. Olórí burúkú olòṣì alára funfun pé á ó lọ gbé ìyá rẹ̀ wá ni. Èmi sì níyà láyé, ẹ̀yin tẹ́ ẹ̀ níyà lẹ̀ lè gbé ìyá yín wá. Èmi kọ́ mo ní kíyà yín ó má tó kíyà yín ó ti kó ti páín. Mo ní ìyá náà, ó ní wọ́n fi wọ́n gbé mi sí màmí lélẹ́ ayé, òun ò ní gbọ́mọ sí. Ó sì tún lémi náà fọwọ́ ara mi gbé mi náà ní kò ní wọn ò ní gbọ́mọ tèmi sí. Olórí burúkú yín wá ní ó lọ gbé ìyá ẹ̀wà, kò ní dáa fún yín, ayé yín ò ní dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ pé mo lọ gbé ìyá mi wá, e no go better for you. Tó bá ti dìgbà tí ẹ̀wọ́ mọ̀ kígbe síta pé ọmọ tèmi ò ní ṣe bá òun, ẹ̀yin ẹni èpè olórí burúkú yìí.
Ìyá ti bẹ̀rẹ̀ àwẹ̀ fún tí ò bá níyẹn mọ́ bínú jàre. Olórí burúkú Lizzy tí ẹ̀yìn tí.